Usain Bolt sá 100 meters, ó lo 9 seconds láti fi sá 100 meters, 9 seconds. Now, ẹni tó bá lo 9 seconds láti fi sá 100 meters, 100 meters, that is about 10.44 yards, 10.44 yards. Now, láti Cairo, Egypt lọ sí Jerusalem is 10 hours, is 10 hours. Láti Cairo, Egypt lọ sí Jerusalem ní Israel is 10 hours. Téèyàn bá fẹ́ fi ẹsẹ̀ rìn, èèyàn máa lo 6 to 7 days láti lè rìn àwọn wákàtí yẹn. Then tó bá jẹ́ pé mọ́tò ni, it is easy, ó jẹ́ 351 miles ló máa jẹ́ yẹn, 351 miles, which means kìlómítà ẹ máa fún wa ní 565 kilometres, 555 kilometres, which means 555 kilometres from Lagos to Benin is 300 kilometres. From Lagos to Benin bypass is 300 kilometres. So gbogbo hours tá à ń sọ sí pé èèyàn ń lọ sí bírú Enugu, from Benin to Delta State nsìn, ká fún wa ní 100 kilometres. Then Delta State nsìn wọ Onitsha wọ Enugu, á fún wa ní 100 meters. Gbogbo nǹkan tá à ń sọ is from Lagos to Benin. Now, kí ni wọ́n try láti sọ fún wa bẹ̀ ni pé àwọn ọmọ Israelite, wọ́n rìn láti Egypt lọ sí Israel, wọ́n dẹ̀ lò 40 good years, tó yẹ pé Egypt àti Israel wọ́n share border bí Lagos State àti Benin ṣe share border. Wọ́n dẹ̀ lò 40 years láti fi rìn. Ẹ kọ́kọ́ gbé ọpọlọ yín kalẹ̀ kẹ́ ẹ ro ohun tí wọ́n kọ sínú ìwé yìí. Àwọn tó wá rìn fún 40 years yìí, nígbà tí wọ́n ta Joseph sí oko ẹrú, tó dẹ̀ become prime minister, tó di pé ó bẹ̀rẹ̀ sí ń pa àṣẹ, gbogbo wa la mọ̀ pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ ń wá sí Egypt wá ra oúnjẹ, torí pé kò ìyàn mú ní ìlú wọn. Israel dẹ̀ ni ìyàn ti ń mú, tẹ́ bá ka Bíbélì yín dáadáa. Wọ́n wá ń ra oúnjẹ, wọ́n dẹ̀ máa ń padà. Ọdún 4 ni wọ́n lò ní, ọdún 5 ni wọ́n lò ní, àbí 40 years náà ni wọ́n ń lò lọ́nà? Nígbà tí Joseph wá mú àbúrò ẹ̀ Benjamin, tó ju cup sínú ẹ̀ pé òun ló mú cup ọba, tí wọ́n ní kó lọ pe bàbá wọn Jacob wá, tó jẹ́ Israel, ọjọ́ mélòó ni wọ́n lò láti mú Jacob lọ sí Egypt? Mo fẹ́ kí àwọn onímọ̀ kó gbé làákàyè wọn kalẹ̀ kí a máa wo sórí yẹn. Ọjọ́ mélòó ni wọ́n lò? Ìyẹn kúrò ń bẹ̀ dé pé Jacob tó ń gbé lọ sí Israel, sí Egypt yẹn, Egypt dẹ̀ ti wà civilized tipẹ́ tí Israel ò ti wà civilized. Yín tẹ́ sọ pé àwọn òyìnbó ló wá kọ́ àwọn bàbá yín ní education o. Now, how many days ni wọ́n fi gbé Jacob tó jẹ́ Israel dé Egypt? How many days ni wọ́n lò ní ọ̀nà? Tẹ́ bá tún gbé ìṣirò lé yẹn, tẹ́ bá tún wò tó bá tún yẹ, ẹ jẹ́ àwò báyìí. Nígbà tí Joseph àti Maria bí Jésù, tí Herod ń pa àwọn ọmọ kéékèèké, Angel Gabriel ó sọ fún Joseph àti Mary pé kí wọ́n gbé Jésù sá lọ sí Egypt. Ọjọ́ mélòó ni Joseph àti Maria lò ní ọ̀nà tí wọ́n fi gbé Jésù lọ sí Egypt? Ọjọ́ mélòó ni wọ́n lò lọ́nà tí wọ́n fi gbé Jésù lọ sí Egypt? Èmi ò ní sun Bible bọ́. Ohun tí wọ́n kọ sínú Bible yẹn, èmi á máa kà á, máa láyé yín kẹ́ lọ máa gbá research, kẹ́ máa gbá research lórí pé ṣé ohun tó wà nù bẹ̀ yẹn, ṣó bára wọn mu, ṣó bọ́pọlọ mu? Gbogbo wa la mọ kòkòrò tí wọ́n ń pè ní ìdin. Tí a bá máa rí ìdin nísìn, à á rí ìdin nínú ibi nǹkan tó ti kú la máa ti rí ìdin.
Ẹ̀yin tó jẹ́ni tí ẹ kàwé, tẹ ní ìmọ̀, tẹ ní làákàyè, tẹ́ ń wo fídíò yìí, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ bí tẹ bá kẹ́ ẹ sọ fún mi bí akọ ìdin ṣe rí àti abo ìdin ṣe rí sínú comment section, kí gbogbo èèyàn lè kà. Ẹni tó bá mọ akọ ìdin àti ẹni tó bá mọ abo ìdin, kó sọ bó bá ṣe rí. Nínú amúkùrù kankan, àwọn míì máa ń pè ní àmúkùrù, àwọn míì máa ń pè ní tíntín. Kódà lédè òyìnbó, wọ́n lè sọ pé sunfly. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ akọ ẹ̀ àti abo ẹ̀ bó bá ṣe rí, ó lè kọ sínú comment section wípé bí akọ àmúkùrù ṣe rí nìyí o, bí abo àmúkùrù ṣe rí nìyí o. A ní over 600,000 of animals all over the world, over 600,000 of animals all over the world. Náà bá ṣe ní over 600,000 of animals in the world yẹn, tó yẹ pé ní ilẹ̀ káàròjìrì ní ọ̀dọ̀ wa ń bíbáyìí, àwo ò ní gorilla. Ní ilẹ̀ káàròjìrì títí wa ń bí, a ò ní panda táwọn ọmọ kéékèèké máa ń pè ní teddy, teddy bear, teddy bear. A ní panda, a ní bear. Ó ní ejò tó wà ní North America tí wọ́n ń pè ní anaconda. Àwo ò ní ní ilẹ̀ káàròjìrì wa ní bíbáyìí etc. Bẹ́ẹ̀ tá a bá jẹ́ pé àwọn tó bá ń wo Nat Geo Wild àbí àwọn documentary, ẹ máa rí àwọn oríṣiríṣi àwọn animals tó wà. Now, báwo ni lion ṣe wà nínú sheep takọtabo, tí wọ́n dẹ̀ ń wo goat nínú sheep, tí wọ́n ebi ò dẹ̀ pa wọ́n, wọ́n dẹ̀ gbẹlẹ̀ skó? Ẹdìyẹ wá ń wo aáyán nínú sheep, kò lè jẹ aáyán. Aláǹgbá ń wo tata, wọ́n ń wo èkòló, because Noah sì ó mú èkòló takọtabo, ó mú anaconda tabọtabo, ó lọ mú penguin, ó lọ sí ice world, ó lọ mú penguin takọtabo, ó mú whale takọtabo, ó mú shark takọtabo, ó mú èpìà, ó mú ìgbín, ó mú gbogbo àwọn kòkòrò yẹn, ó mú tuntun, ó mú jà lọ, ó mú wọn ní takọtabo, ó wá kó wọn sínú ship yẹn. Ẹ tí ní mọ̀ pé wọ́n ń tọ́ ọgbọ̀n yẹn ní ọpọlọ, simply because wọ́n sọ fún yín bọ́n ṣe kó àwọn bàbá ńlá yín lẹ́rú, tọ́n ṣe kó Togonian, Ghanaian, àwọn Cameroonians, àwọn Nigerian, tọ́n ṣe kó Ecuador, bọ́n ṣe kó gbogbo àwọn African country yẹn pátápátá sí abẹ́ wọn. Òun ni wọ́n ń pa ní òwe fún yín. Wọn Noah ò kó ẹranko kankan kan síbì kankan. Àwọn èèyàn dúdú náà ń sọ fún yín, wọ́n kàn change ẹ̀ sọ̀rọ̀ kò mọ́ ṣe mú àwọn bàbá ńlá yín tí wọ́n ṣe fi wọ́n sínú ìdè. Tẹ́ bá wo story yẹn dáadáa, ṣó make sense? Ẹ ṣó make sense? Ẹdìyẹ máa wá yán, aláǹgbá máa wo èèrà. Ó dẹ̀ mú èèrà takọtabo, mú tambóló takọtabo, ó mú mosquito takọtabo. Ẹ jẹ́ ká rò ó náà. Wọ́n ń kọ́ Tower of Babel lọ sókè. Tower of Babel tó ń kọ́ lọ sókè yẹn, ó nítorí pé wọ́n ń kọ́ ilé lọ sókè lọ́hùn, òun da èdè wọn rú. Accepted. Ẹ jọ, ṣé àwọn èèyàn kí ń lọ sínú moon? After all, nínú Alukuran, Muhammed mú òṣùpá, ó là á sí méjì, ó là á sí méjì. Àwọn èèyàn ṣáà ń lọ sínú moon. Helicopter, àmọ́ tó àmọ́, even mouse, àwọn telecommunication mouse wọn, ẹ̀rí bó ṣe ga. Ilé wo ni wọ́n fẹ́ kọ́ ní ìgbà tí technology ò tí ì dé? Tí technology ò tí ì dé, ilé wo ló fẹ́ kọ́ tó fẹ́ ga títí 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 títí, tó fẹ́ ga tó the most tallest building in the world, àbí tó fẹ́ ga tó height helicopter tó bá fò, àbí tó fẹ́ ga tó height aeroplane tí wọ́n bá fò, tó yẹ pé àwọn yẹn máa tún fò, tí wọ́n máa tó kọjá òfurufú, wọ́n máa fò kọjá cloud? À á sọ fún yín pé ìwé yìí, wọ́n ń gbà yín ni. Ẹ̀yin sọ fún àwa pé orí àwa ò pé. White angel, white Jesus with blue eyes, White House, America, Miss World, white, everything white, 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 but black angel ò sí ní heaven. White angel ló wà ní heaven. Ẹ̀yin èèyàn dúdú, tẹ bá wo gbogbo pope of the world is white, kò sí black. Wọ́n ń gbá yín ni. Ẹ̀yin èèyàn dúdú, wọ́n ń gbá yín ni, wọ́n ń parọ́ tàn yín ni. Ó ní movie kan tí mo ti wò ó, ọdún náà ti pẹ́, gbogbo wa náà láti mọ movie yẹn. Wọ́n ń pè ní Tarzan. Tarzan yìí is a white boy in a black land. Tarzan tó jó òyìnbó yìí, òun nìkan ló wá ń bá àwọn ẹranko sọ̀rọ̀.
Kò sí èèyàn dúdú kankan tó ń gbé èdè ẹranko. Òyìnbó Tarzan, Jungle Boy, òun ló wá ń bá àwọn ẹranko sọ̀rọ̀, ẹranko wá ń respond sí. Wọ́n ń sọ fún yín bí ẹ̀yin èèyàn dúdú ti jẹ́ ẹranko tí àwọn wá wá sórí ilẹ̀ yín, tó wá fi èdè wọn tí wọ́n fi kó yín, tó fi dè yín, kẹ́ má lè gbọ́ èdè ara yín, kẹ́ má lè understand ara yín, kí èdè àìyedè lè wà láàrin yín, bó ṣe wà láàrin àwọn tó fẹ́ kọ́ Tower of Babel. Tarzan wá ń bá ẹranko sọ̀rọ̀, tó dẹ̀ jẹ́ pé ní eré èdè for 12, how many century now, 24th century, ìran Yorùbá báyìí mélòó ló ń bá ẹranko sọ̀rọ̀ tí ẹranko náà dẹ̀ ń fún lésì padà? Àwọn Fúlàní tó ń dẹ ẹranko, pàpá ni wọ́n ń lò, ẹṣin àtòrè ni wọ́n ń fún, màálùú pàṣán ni wọ́n fi ń nà. Gbólóhùn wọn bá ń sọ̀rọ̀ nínú kó súfèé àbí kó ajágun ẹ máa ṣe nùnùnùnù. Ṣùgbọ́n ọmọ ènìyàn wá ń sọ èdè nínú Tarzan àbí Jungle Boy bẹ́ẹ̀ranko sọ̀rọ̀. Wọ́n ń sọ fún, wọ́n ń pa lówe fún yín. Ẹ̀yin èèyàn dúdú, ẹ jára yín. Ẹ̀yin ọmọ káàárọ̀ jèrè, ẹ jára yín. Wọ́n tún sọ nǹkan kan fún yín, wọ́n ní, "Anything you ask for in my name, you shall be received. Anything you ask for in my name, you shall be received." Ṣé ẹ máa lọ sí airport nísìnyí, ẹ sọ fẹ́ni tó wá bẹ̀rẹ̀ pé, "In the name of Jesus, I want to fly out." Abẹ́fẹ́ kọjá toll gate ń sẹ́, sọ pé, "In the name of Jesus, I want to pass this toll gate o." Ẹ jára yín, èèyàn dúdú, wọ́n ń gbà yín ni, wọ́n ń gbà yín ni. Àdúrà ní ń gbà, agbára kọ́ ló ń gbà. Ẹ mo gbọ́, ṣùgbọ́n gbogbo àwọn aláìsàn tó ń kó lọ sọ́spítà yẹn, ẹ ṣe kó wọn lọ sí ṣọ́ọ̀ṣì kó ń fa gbàdúrà fún wọn kára wọn yá. Ìwọ tó ń lo Panadol, paracetamol, tó lọ ń gba drip, tó lọ ń ṣe check up, tó dẹ̀ náà ń gbàdúrà déédéé, má lọ sọ́spítà. Ṣọ́ọ̀ṣì ní kẹ́ gbà lọ. Tí ṣọ́ọ̀ṣì bá jẹ́ ilé ìwòsàn àbí ilé ìgbàlà ni, ibẹ̀ ló yẹ kí ẹ máa kó gbogbo àwọn tó wà ní Yaba apá òsì, Saka. Ṣọ́ọ̀ṣì ló yẹ kó máa kó wọn lọ. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ kì í bọ òrìṣà, ẹ̀yin ìmọ̀le, ẹ ní ẹlẹ́bọ ní everybody accepted. Ẹ̀yin tẹ́ jẹ́ Sẹ̀lẹ́, ẹ bí ẹ̀ ń béèrè béèrè lọ́wọ́ yín, ṣé Jésù tọ́ candle? Ṣé Jésù ń lo àgbọn? Ṣé Jésù ń lo Miss Paris? Ẹ̀yin tẹ́ jẹ́ Kérúbù and Séráfù, tẹ́ bá tẹ̀ sọrun ìdí dáadáa bíi ti Samson, yóò dáa. Ṣé Jésù ń wọ aṣọ funfun, alágbádá iná, alátẹ̀wọ̀tẹ́lẹ̀ ọ̀hún? Ṣó ń wọ agbádá iná ní Israelite? Ṣó ń wọ agbádá iná? Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀bọ òrìṣà, tẹ̀síbú wà lọ́wọ́ yín, tẹ̀síbí wà lọ́wọ́ yín. Kẹ́ wá sí ẹ̀dá kan nílé ayé yìí tó bọ òrìṣà. As long tó bá ti ń ṣiṣẹ́ kó o lè rí owó, owó náà ìsìn òrìṣà ni. Owó tó ń bọ, ẹ̀yin tẹ́ sọ pé èèyàn kan lẹ́bọ, ó ń bọ owó. Ẹ lọ ṣe ìsọmọ lórúkọ kí ọmọ má gọ̀, ẹ dẹ̀ ń gba owó. Ṣé ẹ ti gọ̀ bí? Ẹ gọ̀, owó náà òrìṣà ni. Allah bí Jehovah àbólódùmarè kọ́ ló dá owó, ọmọ ènìyàn ló dá owó. Àdẹ́ǹtì tó owó yìí, ìyàwó á kọkọ, ọkọ á kọ ìyàwó, ọmọ á kọ òbí, ọmọ á gbé ìyá ṣẹ́ṣó, ìyá gbọ́mọ ṣẹ́ṣó, ìyá lọ tara ẹ̀ nítorí owó kó lè bọ́ ọmọ, ìyá lọ tara ẹ̀ nítorí owó kó lè ra aṣọ party, bàbá náà á ti torí wá fìyàwó lẹ́ lọ bá tọkùnrin míì. Gbogbo aláàfáà tó ń fẹ́ ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin, àbí tí alájà náà kó gold àti kópa sí etí, àbí tẹ́ lọ́ ń yan sàká yàǹtú, àbí èyí tẹ́ máa ń gbà ọ̀tán, tẹ́ máa ń ní ẹ lọ́ ń ṣe wáàsí kákàkiri, ṣèbí nítorí owó. Gbogbo wa lábọ̀ òrìṣà, ẹ jára yín, èèyàn dúdú. Mo kàn ní kí n kàn bá yẹn ṣeré nírọ̀lẹ́ yìí ni. Mo ṣe ẹ̀là àbọrú, mo ṣe ẹ̀là àbọyè, mo ṣe ẹ̀là àbọ̀ ṣíṣẹ, mo ṣe ogbó atọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ wo fídíò yìí pátá. Omi ara yín, ẹ̀jẹ̀ yín kò ní dè yín. Ilẹ̀ á máa fún yín ní irúgbìn tí ẹ̀jẹ̀ ní gbogbo ìgbà. Àtẹ̀gùn á máa mú ẹ̀mí yín gùn. Ẹ gbó, ẹ tọ́, ẹ jèrè àwọn ọmọ, àwọn ọmọ yín náà á jèrè yín. Ẹ ṣeun gan tẹ́ wo fídíò, ẹ dẹ̀ ṣeun tẹ́ bá mi ṣe. Ire o, ó dàbọ̀.